Jẹ́nẹ́sísì orí 20. Abrahamu sì ṣí láti ibẹ̀ lọ sí ilẹ̀ ìhà gúúsù, ó sì jókòó lé agbede méjì Kadeṣi òun Ṣúrì, ó sì ṣe àtìpó ní Gerari. Abrahamu sì wí ní ti Sára aya rẹ̀ pé, arábìnrin mi ni. Abimeleki ọba Gerari sì ránṣẹ́, ó sì mú Sára. Ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá lé ojúran lé òru, ó sì wí fún un pé, kíyèsí, òkú ni ìwọ, nítorí obìnrin tí ìwọ mú nì, nítorí aya ọkùnrin kan ní í ṣe. Ṣùgbọ́n Abimeleki kò súnmọ́, ó sì wí pé, Olúwa, ìwọ ó run orílẹ̀-èdè olódodo pẹ̀lú. Òun kọ́ ló wá wí fún mi pé arábìnrin mi ní í ṣe? Òun obìnrin tìkálára rẹ̀ sì wí pé arákùnrin mi ni. Lé òtítọ́ inú àti aláìṣẹ̀ ọwọ́ mi ni mo fi ṣe èyí. Olúwa sì wí fún un lé ojúran pé, bẹ́ẹ̀ li èmi mọ̀ pé lé òtítọ́ inú ni ìwọ ṣe èyí. Nítorí náà ni èmi sì ṣe dá ọ dúró kí o má bàa ṣẹ̀ mí. Nítorí náà li èmi kò ṣe jẹ́ kí ìwọ kí o fọwọ́ kàn án. Ǹjẹ́ nítorí náà mú aya ọkùnrin náà padà fún un. Wòlíì li òun ṣàì ṣe, òun sì gbàdúrà fún ọ, ìwọ ó sì yè. Bí ìwọ kò bá sì mú un padà, kí ìwọ kí ó mọ̀ pé kíkú ni ìwọ ó kú, ìwọ àti gbogbo ẹni tí ó jẹ́ tirẹ̀. Nítorí náà Abimeleki dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì pe gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí gbogbo nǹkan wọ̀nyí lé etí wọn. Ẹ̀rù sì bà àwọn ènìyàn náà gidigidi. Nígbà náà ni Abimeleki pe Abrahamu, ó sì wí fún un pé, kí li ìwọ ṣe sí wa yìí? Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀ ọ́ tí ìwọ fi mú ẹ̀ṣẹ̀ ńlá wá sí orí mi àti sí orí ìjọba mi? Ìwọ hùwà sí mi tí a kì í bá wù. Abimeleki sì wí fún Abrahamu pé, kí ni ìwọ rí tí ìwọ fi ṣe nǹkan yìí? Abrahamu sì wí pé, nítorí tí mo rò pé nítòótọ́ ẹ̀rù Ọlọ́run kò sí níhìn-ín, wọ́n sì pa mí nítorí aya mi, àti pẹ̀lúpẹ̀lú nítòótọ́ arábìnrin mi ní í ṣe, ọmọbìnrin bàbá mi ni, ṣùgbọ́n kì í ṣe ọmọbìnrin ìyá mi, ó sì di aya mi. Ó sì ṣe nígbà tí Ọlọ́run mú mi rìn kiri láti ilé bàbá mi wá, òun ni mo wí fún un pé, èyí ni oore rẹ tí ìwọ ó máa ṣe fún mi. Níbikíbi tí àwa ó gbé dé, máa wí nípa ti èmi pé arákùnrin mi lé òun. Abimeleki sì mú àgùntàn àti akọ màálù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, ó sì fi wọ́n fún Abrahamu, ó sì mú Séra aya rẹ̀ padà fún un. Abimeleki sì wí pé, kíyèsí, ilẹ̀ mi nìyí níwájú rẹ, jókòó níbi tí ó wù ọ́. Ó sì wí fún Sára pé, kíyèsí, mo fi 1,000 ìwọ̀n fàdákà fún arákùnrin rẹ. Kíyèsí, òun ni ìbòjú fún ọ fún gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ, àti níwájú gbogbo àwọn ẹlòmíràn lè a ó dá ọ láre. Abrahamu sì gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run sì mú Abimeleki ilé ara dá àti aya rẹ̀ àti àwọn ọmọbìnrin ọ̀dọ́ rẹ̀, wọ́n sì bímọ. Nítorí Olúwa ti sé inú àwọn ará Abimeleki pinpin nítorí ti Sára aya Abrahamu. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. A bá dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yẹ gba ẹ̀yìn wa. Ọlọ́run á béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí wípé kẹ́ fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí a ó fi lo ilé ayé wa. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.